Tí ẹ bá ti ń gbọ́ ètò Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn. Ó kí yín o, àjíire bí o. Ire owó, ire ọmọ, ire àìkú baálẹ̀ ọ̀rọ̀ kó máa bá gbogbo wa gbé àti gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ní tilé toko. Ọ̀dẹ̀ òdùn bí ṣe dáadáa la bá yín o. Ẹ pé ó tó ọjọ́ mẹ́ta kan, ẹ má bínú sí wa. Ohun tó ṣẹlẹ̀ ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Àbúrò ò ní ṣẹlẹ̀ lọ́dẹ gbogbo wa o. Ó dẹ̀ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, tẹ dúró tì mí lọ́bikíbi lọ́nàkọnà tẹ ti dúró tì mí, ẹ ṣé mo dúpẹ́ o. A ní fi ibi sán fúnra wa o. A sì ní fi irú ẹ̀ gbá o. A ní rírú ẹ̀ mọ́ o. Ẹ ṣé mo dúpẹ́. Èyí tí mo fẹ́ pẹ̀kẹ́lù lónìí lórí ọ̀rọ̀ ààbò, ètò ààbò nípínlẹ̀ Ọ̀ṣun, nípínlẹ̀ Yorùbá pátápátá. A gbọ́ fìrìfìrì, mò ń gbọ́ táwọn kan ń sọ lánàá wípé wọ́n ti ń súnmọ́ boundary Ọ̀ra sí Èkìtì àti Kwara State. Because mo sì rẹ́nìkan tó dé láti Ìsẹ́lùsìn ní Kwara tó ń sọ pé n tó jẹ́ kó tètè sá kúrò nílé nìyẹn, tó ní àwọn gbé àwọn kidnapper wọ́n ti wà ní àdúgbò àwọn ọmọ ìlú yẹn lọmọ yẹn tó fi sá kúrò nìyẹn. A dúpẹ́ o. Ẹ mọ́ àgbàgbé, mo sọ nínú program tí mo ṣe last pé àwọn Àmọ̀tẹ́kùn ẹ̀ ń ṣiṣẹ́ o. Ẹ dákun, àwa ń fi ń ta yín lólobó ni. Ibi tí nǹkan ti lè gbà wọlé sípínlẹ̀ Ọ̀ṣun nù tó sì lè jẹ́ àkóbá. Ní tó bá ti di pé ó wọ Ọ̀ra, tára Ọ̀ra sáwàlà tó dé ìlà, ṣe mọ̀ pé Òṣogbo gan ò safe mọ́. Ẹ̀hẹn. Òṣogbo sì ní capital Ọ̀ṣun. Ní làwa fi ń pariwo, à ń ké tantan, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ètò ààbò kó múná dóko. Ẹ̀yin ará Òṣogbo, ẹ̀yin ará Òṣogbo, àwa tá wà lóṣogbo pátápátá, láti Sábó wá sí gbogbo Ẹlẹ́lẹ́dẹ̀, Owódé Gbọ̀nà, Ilé Àgànná, mọ́ gbogbo Àbàkú, Máyétòrò ń bí. Kí ló ṣẹlẹ̀ gan? Àwọn Haúsá ti dominate gbogbo àdúgbò yìí torí a ṣe fẹsẹ̀ rìn kékeré lánàá ní gbogbo àdúgbò yẹn. Mo rí pé most gbogbo inú ilé ń bẹ̀ yẹn, àṣà Haúsá ni. Ẹ sì má gbàgbé o, tí Fúlàní bá bẹ̀rẹ̀ wàhálà lénìí, Haúsá tẹ̀ wọ́n ò bá wọn ó support wọn o. Wọ́n lè máa pariwo àwọn èsì Fúlàní o, ṣùgbọ́n ẹ̀yà kan náà ni wọ́n, àwọn náà ni wọ́n ó tẹ̀lé. Àwọn ni wọ́n ó tẹ̀lé. Wọ́n dẹ̀ sí ju ogun sí Yorùbá. Ẹ wo gbogbo ibẹ̀ yẹn, ibẹ̀ yẹn gbogbo àdúgbò yẹn ò safe mọ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń fi ilé ṣe rent fún àwọn Haúsá, à ń ké, àpé ẹ má fún wọn nílé, ṣùgbọ́n ẹ má jẹ́ kí gbogbo wọn assemble sójú kan. Wàhálà ní ń jẹ́. Yorùbá tó wà ní gbogbo Sábó yẹn ń sìn, èèyàn péréte ní Yorùbá. Àsán Haúsá Fúlàní gbogbo wọn. Tí wàhálà bá dé, ó ti ṣẹlẹ̀ rí o. Tẹ́ ẹ bá gbàgbé, ó ti ṣẹlẹ̀ rí o. Ní bóyá 2016 àbí 2014 àbí 2015. Tẹ́ ẹ bá gbàgbé tó ṣẹlẹ̀, tí Haúsá bẹ̀rẹ̀ sí yin ìbọn, tá ọfà sáwọn Yorùbá. Ẹ má gbàgbé. Tí bó ṣe wá rí nǹkan tó ti pọ̀ ju tìgbà náà lọ o. Ẹ rántí àwọn tó tí ẹ̀mí wọn lọ sí ìgbà náà. Ẹ sì má gbàgbé tó bá délẹ̀ lónìí, gbogbo àwọn Haúsá tẹ̀ ń wò yìí náà ni wọ́n ó tó jáde tí wọ́n support àwọn èèyàn wọn, tí wọ́n bẹ̀rẹ̀ sí face ẹ̀yin Yorùbá. If ẹ̀yin tẹ́ ẹ gbà tẹ́ ẹ nílé tẹ́ ń gbé, ẹ̀yin gan wọ́n kọ́kọ́ kọjú ìjà sí kí wọ́n tó bọ́ gbòòrò. Ṣùgbọ́n ẹ dákun, ẹ̀yin ìjọ àwọn ẹ̀yin aláàbò Àmọ̀tẹ́kùn, à ń ta yín lólobó ni. Ẹ dákun, ẹ bá wa ṣàkíyèsí gbogbo àwọn kìíní. A rí i pé mo dé Sábó lánàá, mo rí pé kíní ọ́fíìsì àwọn Àmọ̀tẹ́kùn kan wà ní Sábó. Mo wá ń bèèrè pé sóṣẹ̀ débẹ̀, wọ́n ní ó ti pẹ́ o. Bóyá ìgbà tí Àmọ̀tẹ́kùn ti dọ́ṣun náà ni wọ́n ti fi ọ́fíìsì síbẹ̀. A ṣe lọ́wọ́ gómìnà gbà, a dúpẹ́ lọ́wọ́ gómìnà gbà náà tí wọ́n bá rántí pé láti fi àwọn aláàbò sí àdúgbò yẹn. Ṣùgbọ́n iṣẹ́ sì tún kú o. Gbogbo boundary tí mò ń sọ̀rọ̀ bá, ẹ má gbàgbé, ẹ dákun, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ó dọwọ́ yín o. Torí ẹ̀yin náà lẹ pàṣẹ. Ní tẹ́ bá sọ fún wọn ni, náà ni wọ́n ó ṣe. Ẹ jọ̀ọ́, area báyìí, ẹ tètè bá lọ dúró síbẹ̀. Area báyìí, ẹ tètè bá lọ dúró síbẹ̀. Ẹ̀yin Àmọ̀tẹ́kùn tẹ́ ń bẹ nílà, tẹ́ ń bẹ lọ́ra, ẹ dákun, ẹ má gbàgbé. Wọ́n ní wọ́n ti ń sún mọ́ra o. Torí mo ti rọ́mọ ọ̀rà kan tó ti sọ pé òun gan ò lè lọlé mọ́. Ẹ dákun, ẹ má gbàgbé àti bá wa ṣètò lórí ibẹ̀ yẹn tí ò fi ní dé, tí ò fi ní wọ ìpínlẹ̀ Ọ̀ṣun mọ́ wa lọ́wọ́. Ẹ jọ̀ọ́, Ọ̀ra Ọ̀ṣun ni o. Ibẹ̀ lọ̀ṣun ti bẹ̀rẹ̀ lérí apá ibẹ̀ yẹn o. Ẹ jọ̀ọ́, nítorí t'Ọlọ́run, ẹ má gbàgbé o.
Kò ní sú yín ṣe o, kò ní sú yín ṣe o. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ẹ má bínú sí mi pé ó tójọ́ mẹ́ta kan. Bóyá tó ṣẹlẹ̀ ló jẹ́ kí gbogbo ẹ̀ rí bẹ́ẹ̀. Àyè tó ti dé padà náà nù sórí ètò. Ẹ sì má gbàgbé láti máa bá wa share ẹ̀, kẹ́ máa bá wa like ẹ̀ lórí ìkànnì yìí, Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn TV ní YouTube. Ẹ bá wa subscribe sórí ẹ̀. Wọ́n ò ní jáwó yín, wọ́n ò ní yọ owó lákàntì yín, wọ́n ò ní yọ ₦1 yín, wọ́n ò ní yọ nǹkan kan lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, ẹ bá wa subscribe sórí ẹ̀ ní YouTube. Ẹ sì má gbàgbé láti máa bá wa comment, láti share rẹ̀. Ntẹ́ bá fẹ́, gbogbo ibi tẹ́ bá ti rí kọ̀rọ̀ kan dú, ẹ comment sábẹ́ comment section mi, màá rí, màá wò ó. Tó bá jẹ́ pé ibi tá a tó lè ṣàbẹ̀wò sí ni, à á lọ, à á lọ bẹ̀. A dẹ̀ fẹ́ fi àwọn nǹkan kan hàn lórí ìkànnì yìí tó bá yá láìpẹ́ yìí. Alágbára ń bẹ o, àwọn alágbára sì wà nípínlẹ̀ Ọ̀ṣun. Alágbára ń bẹ, ẹ dákun. A sọ yìí nítorí pé bóyá àbí à ń wá kí wàhálà dé àbí kí wàhálà ṣẹlẹ̀, ṣùgbọ́n à ń fi ń sí àwọn èèyàn létí pé ká má gbàgbé pé nǹkan yìí sì wà níbi tó wà. Kò ní sú yín ṣe o. A dúpẹ́ lọ́wọ́ yín o, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ má gbàgbé láti máa bá wa share rẹ̀, kẹ́ sì máa bá wa like ẹ̀, kẹ́ comment. Ẹ comment ntẹ́yìn náà bá rí ládùúgbò yín tó jẹ́ strange, tó strange sí yín, ẹ jẹ́ ká mọ̀, ẹ ta wá lólobó. Àwa ó mọ̀ bá ṣe ṣètò táwọn aláàbò wọn ò ṣe débẹ̀. Ẹ jọ̀ọ́, a dúpẹ́. Inú lágbọ́n tìpínlẹ̀ Ọ̀ṣun nìyẹn pé ó ti ń rúgbó bọ̀. Ẹ má gbàgbé o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin Àmọ̀tẹ́kùn, ẹ má gbàgbé o. Tẹ́ bá ti ń rí, ẹ dákun, ẹ tètè bá ṣètò sí ààbò sí Ọ̀ra. Ẹ̀yin Àmọ̀tẹ́kùn tẹ́ bá ń bẹ lọ́ra, tẹ́ ń bẹ ní Ìlá, Òkè Ìlá, ẹ dákun, ó dọ́wọ́ yín lẹ́yìn agbọ̀n bẹ̀ yẹn o. Ó dọ́wọ́ yín lágbọ̀n bẹ̀ yẹn o. Ẹ dákun, ẹ bá tètè ṣe pakítí mọ́ bẹ̀ yẹn tí wàhálà ò ní tibẹ̀ yẹn wọ ìpínlẹ̀ Ọ̀ṣun. Because tó bá ti kan Ọ̀ra, tó bá ti lè kan Ọ̀ra, kí ló kù? Ó ti kan Òṣogbo, ó ti kan capital. Ìgbà mélòó ni ó fi dá àárín ìlú? Ẹ sì mọ bí ẹ ṣe ń ṣiṣẹ́ wọn, torí pé wọ́n ń lé àwọn èèyàn kó láàrin ìlú. Ẹ sì mọ́ gbàgbé pé kò sí tí ìjọba òkè fẹ́ ṣe fẹ́ nìkankan. Àwọn kan náà ṣèpàdé pọ̀ ní Katsina ń jò ní, kò sí nǹkan kan tán ṣe sí o. Bọ́n ṣe kó bọ̀ wọn abẹ tán ṣèpàdé pẹ̀lú aráàlú síbẹ̀ náà rí bó ṣe rí. Kò sí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ Yorùbá, ẹ̀yin níṣẹ́ wà lọ́wọ́ yín jù. Bí àbọ̀dè ò ṣe níwà, mo sì mọ̀ pé lágbára àwọn Elédùà, ẹ̀ ní gbàbọ̀dè, orí yín ò ní gbàbọ̀dè, wọn sì nípa ẹ̀yin náà nípakúpa, wọn sì ní rán yín iṣẹ́kíṣẹ́. Ṣùgbọ́n ẹ dákun, ìbẹ̀rù ń bẹ lára iṣẹ́ tẹ́ ẹ gbé lọ́wọ́ fáwọn Haúsá, fáwọn Fúlàní. Tí wọ́n bá gbọ́ pé ẹ wà níbí báyìí pé wọ́n ti bombard gbogbo junction yẹn, mọ̀ pé àwọn náà orí wọn ò ní tó bẹ́ẹ̀ láti sọ pé àwọn fẹ́ wá sọ́dọ̀ wa níbí. Ẹ dákun, ìyẹn dọ́wọ́ yín o. Ẹ má wá gbàgbé gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá pátápátá, gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá pátápátá, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín o. Iṣẹ́ sì pọ̀ lọ́wọ́ yín tẹ́ ẹ fẹ́ ṣe o. Because tó bá ti wọ̀lú kan nílẹ̀ Yorùbá náà, bá ṣe ń pariwo pé ní ẹgbẹ́ kan lágbọ̀n kan nípínlẹ̀ Ọ̀ṣun, ó ti kan gbogbo ilẹ̀ Yorùbá generally nìyẹn o. Kì í ṣiṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun nìkan, kì í sì ṣe iṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan, torí ó dà pé ó ṣe ti wà lọ́yọ̀ọ́ díẹ̀ tẹ́lẹ̀ lágbọ̀n ibì kan lọ́yọ̀ọ́ State. Ẹ jọ̀ọ́, ẹ jọ sowọ́ papọ̀. Ẹ má wò pé ẹnìkan iṣẹ́ ẹgbẹ́ mi, kì í ṣọmọ ẹgbẹ́ mi. Ẹ jọ ṣèpàdé pọ̀, ẹ bẹ́ẹ̀ sì máa ṣèpàdé pọ̀. Ẹ má ṣèpàdé owó nìkan pínpín. Ẹ ṣèpàdé papọ̀ láti ṣe ààbò lórí àwọn tẹ́ ẹ̀ ń ṣèjọba lé lórí. Ṣé tí wọ́n bá pa àwọn tẹ́ ẹ̀ ń ṣèjọba lé lórí, àwọn wo gẹ́lẹ́ yín fẹ́ ṣèjọba lé lórí lọ́la? Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé, ẹ ṣàánú wa nílẹ̀ Yorùbá, ẹ má jẹ́ kí nǹkan ṣe wá. Ẹ sì má gba àwọn Haúsá láàyè mọ́. Ẹ̀yin tí ẹ̀yà Àmọ̀tẹ́kùn, bí mo bá bẹ̀yìn níṣẹ́ yẹn, àwọn aráàlú náà ń ké fún yín. Ẹ dákun, gbogbo ọkọ̀ Dangote tó bá ti kó empty, tí máa ń kó empty bọ̀, ẹ máa check ẹ̀, ẹ máa yẹ̀ wọ́n wò, ẹ máa bà wọ́n wò. Ibẹ̀ náà ń gbà kó wọn wọlé, ibẹ̀ náà ń gbà kó wọn lẹ́sìn fi ń kó bọn wọlé. Gbogbo àwọn tó kó aburú wọ ìlú Nàìjíríà pátápátá tí wọ́n ń da Nàìjíríà láàmú, ọkọ̀ Dangote náà ń lò jù ní wọ́n fi ń ṣiṣẹ́ yẹn. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ jọ̀ọ́, ó dọ́wọ́ yín o. Gbogbo ẹ̀yin gómìnà ìpínlẹ̀ Yorùbá pátápátá, ẹ sì má gbàgbé, ẹ má gbàgbé. Wọ́n ní ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ ká fi ìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Yorùbá ń gbogbo wa, Yorùbá ń gbogbo wa. Bẹ́ẹ̀ bá lè fọ́ṣọ àtìkẹ́ jáde lónìí láti sọ pé kí ilẹ̀ Yorùbá gbòmìnira kó dá dúró, ẹ̀ aburú ni. Wọ́n sọ̀tàn tẹ̀yìn náà tó bá dọ̀la, wọ́n sì sọ̀rọ̀ ń pa yín. Ní tẹ́ bá ṣe é lẹ̀ lónìí, ń làbọ̀ wá bá o, ń làbọ̀ wá bá o, ń làbọ̀ wá bá o. Àwa sọ tiwa, à ń ké o. Gbogbo ẹ̀yin gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo ẹ̀yin gómìnà ìpínlẹ̀ Yorùbá pátápátá, ó dọwọ́ yín o, ó dọwọ́ yín o. Ẹ má torí ní tẹ́ jẹ nìkan kẹ́ ẹ bá yé àwọn aráàlú jẹ́ o. Ó dọwọ́ yín o, torí bàbá tí ń bẹ lókè, bàbá wa Tinubu, Bọ́lá Ahmed Tinubu, èmi rí ń rí pé wọ́n rí ti ọmọ Yorùbá rò rárá o. Wọ́n kàn gbìyànjú ságbọn ibì kan pé ẹja fi wọ́n sípò, ẹja fi wọ́n sípò, kò yọ o.
Bàbá, kò yọ láàrin ìlú o. Àwọn tẹ́ fi sípò, iṣẹ́ tẹ́ ẹ bá gbélé wọn lọ́wọ́, wọn rí iṣẹ́ o. Kò yọ o. Àmọ́ pé Yorùbá ní ń bẹ lẹ́yìn ipò kan, ipò kan, ipò kan o. Wọ́n sì ní gbogbo ipò tí ń bẹ nílẹ̀ Yorùbá táwa náà ṣe rí Yorùbá tó ń bẹ nílẹ̀ Nàìjíríà, ọmọ Yorùbá ló pọ̀ jù. Out of 100%, ọmọ Yorùbá ti kó bí 80 something percent. Ṣùgbọ́n gbogbo àwọn tán tẹ́ tí wọ́n wà ń bẹ, àríṣẹ́ tán ń ṣe o. Kò yọ pé Yorùbá ni wọ́n o. Ẹ dákun o, ẹ má sì máa bá wa tẹ̀ mọ́ wọn létí, because táwọn bá ń ṣiṣẹ́, táwọn bá ń ṣe dáadáa pẹ̀lú iṣẹ́ tẹ́ gbélé wọn lọ́wọ́, ayé ò ní sọ̀rọ̀ tí náà láì dá o. Wọ́n mọ̀ sọ̀rọ̀ yín dáadáa ni pé ah, báwọn ọmọ Tinubu náà ni wọ́n ṣe ń ṣe dáadáa. Kẹ́yìn ọmọ ṣe dáadáa gan, wọn ní sọ̀rọ̀ yín láì dá, because ó sì máa wo àwọn nǹkan kan mọ́ yín lára tẹ́ ń ṣe tó jẹ́ dáadáa. Ṣùgbọ́n àwọn tẹ́ ẹ yàn síbẹ̀, wọ́n rí ti àwọn ọmọ àwọn èèyàn yín ilẹ̀ Yorùbá, wọ́n rí ro. A sọ pé bọ́ta lónìí kẹ́ sọ pé a fẹ́ pín o, ṣùgbọ́n agbára ń bẹ lọ́wọ́ yín lónìí láti ṣe é. Agbára ń bẹ lọ́wọ́ yín lónìí láti ṣe o. Ìjọba kan, ìlú ẹ̀ẹ̀kan, orílẹ̀-èdè kan, àwọn ní kọ́mọ̀lú àwọn, wọ́n lè travel lọ ìlú tó bá wù wọ́n láì gba visa. Just only passport, ẹni bá ti lówó lọ́wọ́ nìkan ni ó lọ. Tó bá ti ṣe tán, tó lówó tó fi gun flight lọ, wàá lọ. Ṣùgbọ́n ńlẹ̀ ní orílẹ̀-èdè tiwa, kò rí bẹ́ẹ̀ o. Ẹ dààmú dààmú bí ó lọ UK lónìí báyìí ní ìsìn tó nìkan fẹ́ dá lọ, tí ò bá ti rí ₦10 million, tó bá ṣe ẹ̀ka gan ni, tó bá ka, kò tí ì rọ́nà lọ. Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ rántí pé mẹ̀kúnnù náà lẹ́ ń ṣèjọba lórí, òun náà sì lẹ́ ń jẹ, ó lẹ́ ń jẹ gbogbo tẹ́ ń gbé wá pátápátá. Kò sí tó tẹ́ mẹ̀kúnnù lọ́rùn o. Mẹ̀kúnnù kan jẹ́ alára ìmọ̀yà òun ni wá o, ni wọ́n fi ń gbà kámú sí i lọ́rùn. Ẹ̀mí èèyàn sì ń bọ́. Ẹ mọ̀ wò pé ẹ̀mí ń bọ́ lásán, ọwọ́ yín náà gbogbo ẹ̀ ti ń wá o. Because tí ìjọba yín bá dá, tó bá dé aráàlú lọ́rùn, àwọn èèyàn ní mọ́ kúkú ọ̀wọ̀ọ̀wọ́ o. Ẹ jọ̀ọ́ o, ó dọwọ́ yín o. À ń sí yín létí ni o. A bú ìjọba pé ìjọba ò ṣe dáadáa o. A bú ìjọba kan pé ìjọba kan ò ṣe dáadáa o. Ṣùgbọ́n tá à ń sọ ni pé ẹ tó ń rántí pé ah, bèbí tẹ́ ẹ ṣe sí, ẹ ṣe ẹ fà àwọn èèyàn sáàrin ìlú lọ lẹ́kọ̀ọ̀kan, kẹ́ gbọ́n táwọn èèyàn ń sọ láàrin ìlú. Ẹ sì má gbàgbé, ẹ̀yin tẹ́ ẹ bá bá mi wo ètò mi, tẹ́ ń wo ètò yìí, ẹ má gbàgbé láti máa bá mi lọ wò lórí YouTube, kẹ́ ẹ bá mi comment, kẹ́ ẹ dẹ̀ share. Ìyí tẹ́ ẹ bá rí ládùúgbò kan, lágbègbè kan, ẹ jẹ́ ká mọ̀, tó jẹ́ pé a lè ṣàbẹ̀wò sí. Tá a bá rí tí ò dá ń bẹ̀ lórí comment section yín tẹ́ ẹ sọ pẹ̀lú pé ẹ lọ bí báyìí, lọ wo nǹkan báyìí, á gbìyànjú, á débẹ̀ wò, á sì fọ̀rọ̀ wá àwọn èèyàn tó wà ládùúgbò náà lẹ́nu wò. Ní tán bá sọ, á tó jẹ́ kẹ́ ẹ máa gbọ́. Ẹ̀yin náà lè máa sí wa létí. Ẹ má gbàgbé o, ìṣọ̀kan Yorùbá ó jọ wá lógún lẹ̀ lórílẹ̀‐èdè Yorùbá o, ó sì ṣe pàtàkì sí wa. Sáwọn táwọn bá ṣe papọ̀ náà rèé, àwọn tẹ́kẹ́ mi èèyàn jọ wọ́n lójú. Yorùbá ní máa ń pítì ẹ̀mí. Ẹ wo àwọn wọn ì pítì ẹ̀mí, kò sí tó kàn wọ́n. Bisimilayi, ẹ̀mí ti bọ́. Bisimilayi, ẹ̀mí ti bọ́. Ṣé ìyẹn làwọn sáwọn yẹn ló yẹ ká máa gbà sílé? Ẹ̀yin tẹ́ ń gbà wọ́n sílé gan, ṣé ìyẹn ló yẹ ká máa gbà sílé? Àwọn irú àwọn ẹ̀yà yẹn ló yẹ kéèyàn gbà sílé, àwọn tí ẹ̀mí èèyàn ò jọ wọ́n lójú. Ẹ̀yin tẹ́ gbà wọ́n sílé gan, ẹ̀mí yín gan ò safe. Ẹ̀mí yín kò safe, kò safe. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin gbàyàngbàyàn sílé, ó dọwọ́ yín o. Ẹ̀yin tí ẹ sì nílé náà tẹ́ ń gbàyàn mọ́ra, ẹ rántí pé bẹ́yìn ò bá sínú ilé o, àwọn èèyàn ẹ̀yà tí yín náà ń bẹ lólé tẹ́ ń gba Haúsá sí o. Ẹ dákun, ẹ sì má gbàgbé, mo ní àṣà àwọn àfihàn kan lórí ìkànnì mi yìí, lórí ètò Yorùbá Ẹ Má Jí Ẹ Má Sùn, lórí àwọn tọ́lọ́run gbé, tọ́lọ́run tó ń fún lágbára kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Yorùbá, especially nínú Òṣogbo. À ń ṣàfihàn wọn, àti ń bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n wọn àti fún wa ní ààyè láti wá rí wọn, torí pé pé wọn fún wa láàyè, àìsí nílé wọn, wọn fi bẹ́ẹ̀ gbélé, travel káàkiri ni lórí bó kó lè dá lórí ètò ilẹ̀ Yorùbá náà ni. Yóò sì dáa fún gbogbo wa. Á jẹ́ kẹ́ ẹ rí wọn, á fi wọn hàn, at least á sì fi bí èèyàn bíi márùn mẹ́fà hàn, á sì fi àwọn kankan hàn ẹ́ ní Ọ̀ṣun Òṣogbo náà tó jẹ́ ojúbọ Ọ̀ṣun. Á fi àwọn kankan, á fi hàn lórí ìkànnì yìí. Ẹ ṣé, mo dúpẹ́ o. Àmọ́ bá àmọ́ rí yín bá o. Ẹ mọ̀ ráwa náà wò, kò ní sú yín o. Ẹ sì má gbàgbé, ẹ dákun, ẹ má gbàgbé, ẹ dákun pé àgbò kọ́gbọ́n, àgbò kọ́gbọ́n. Ẹ má gbàgbé, àgbà lè má kọ́gbọ́n lókè o. Ẹ dákun, ẹ jẹ́ kó kọ́gbọ́n nsàlẹ̀. Ẹ̀yin tá wà ń sàlẹ̀, àwọn tá wà ń sàlẹ̀, ẹ dákun, ẹ jẹ́ ká ṣera wa lóṣooṣù ọwọ́. Ẹ má jẹ́ ká ṣe Yorùbá ní ọmọ ìyá Haúsá, torí mo rí i pé Yorùbá táwọn tí ìpinnu kan bá jọ wá láàrin Yorùbá pé ẹja ṣe báyìí, tí wàhálà bá tí ó bá fẹ́ yíwọ́ díẹ̀, ẹ kàn rí pé àwọn kan kàn sẹ́kọ́ náà, wọ́n dẹ̀ padà. Kí ló dé tí ìran Yorùbá rí báyìí gan? Tẹ́ máa ní wọ́n ṣépè fún ìran Yorùbá, dandan náà ní káwa náà jókòó, ká sì máa jẹ́ kí ìwọ̀ ìpè yẹn kó sì máa exist lára wa.
Ẹ má jẹ́ kó ẹ sí irú àwa tá a dúró tá a ń jáde lónìí pé ìṣọ̀kan orílẹ̀-èdè Yorùbá la fẹ́. Àwa ti pinnu lọ́kàn wa, ti kú òun bẹ̀ ni pé ìní jẹ́ kí ìpinnu ìpè tẹ́ná ṣẹ́ fún Yorùbá kó jẹba, kó jọba lórí mi. Làwa ṣe dúró, la ṣe dúró síta. Ẹ̀yin náà dúró, ẹ jájọ dúró papọ̀, kájọ sowọ́pọ̀, kájọ ṣe àjọṣe wọn kò ní bàjẹ́. Ẹ dákun, kò ní bàjẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. A kú Jímọ̀ ní Jímọ̀ olóyin. Ire o.